Ẹ̀sà kéèyàn kíwú tán bì kọ́ wá ní ṣé Ádámọ̀ ń pé kíwú nìkan náà kóhùn wọn fọlọ́hún mọ́.
Kéwù yẹn ò yé ni.
Akramakumullah.
Wọ́n sí pé ó wá wípé à ẹ̀yìn ṣé wàá Ádámù kọ ẹ ní kò kọ ẹ ní kò fọlọ́ mọ́ ẹ, ta ló wá fẹ́ fọlọ́ mọ́ ẹ? Ajá sí pé o ti sọnù. Ṣé Ádámù gan, ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n, náhíà ìlmíyà ni wọ́n wò, wọ́n wo náhíà rọ̀bàníyà.
Akramakumullah.
Tó bá sì ti rìn ní rọ̀bàníyà, wà á bá bàbá wájú.
Allahu akbar.
Ẹ sọ ẹ̀sìn ọ̀hún
La ilaha illallah.
tó kù pé bóyá ẹ̀ à ń bù mọ́ ìsìláàmù ni wọ́n ṣe kí ni tí ó júwe bo ìgbẹ̀yìn ẹ fún ẹ.
Allahu akbar.
Tó bá fi rántí gbogbo eléyìí, ó máa fi ṣiṣẹ́ rẹ̀.
Allahu akbar. Náà lè fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé Islam ló kó gbogbo láì dání.
Tẹ́ bá dẹ̀ wo ìgbà tó fẹ́ sọ̀rọ̀ hajj nínú Al-Qur'an, ó fún ní ọgbà ọ̀rọ̀ pé súratul hajj.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ bá lọ ṣàkíyèsí gbogbo súrà tó kù, tẹ́ tó ka áyà méjì mẹ́ta, yóò sọ nǹkan tó yóò sọ Purpose áyà yẹn àti nǹkan tá áyà yẹn fi ń jẹ́ orúkọ, yóò sọ fún yín.
Purpose. Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà. Allahu akbar. Allahu akbar.
Wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ súratul hajj ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní yá ayyuhal ladhina amanu, yá ayyuhan nasu.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم.
اتقوا ربكم.
Allahu akbar.
إن زلزلة الساعة شيء عظيم.
Allahu akbar.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب
الله أكبر. Allahu akbar. لا إله إلا الله. الله شديد. La ilaha illallah. Ah ah.
Yawmul qiyamah.
La ilaha illallah.
Tí hajj ó fi máa rán wa létí ní pé òun náà nípìlẹ̀.
Tóun náà nìgbẹ́. Iṣẹ́ ìgbẹ̀yìn. Allahu akbar.
Iṣẹ́ gbẹ̀yìn tẹ́ fẹ́ ṣe nìyẹn.
Allahu akbar.
يا أيها الناس اتقوا ربكم.
Kò sọ pé yá ayyuhal ladhina amanu, kò sọ pé yá ayyuhal ladhina kafaru, kò sọ, ó ní yá ayyuhan nas.
Ó kó
Tó bá ti rí béèyàn ṣe ń rí, ó ń bẹ wí.
Ah ah. Allahu akbar.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
Gbogbo tó bá ń ṣe, bẹ̀rù Ọlọ́run. Inna zalzalata sa'ati shay'un azim.
Shay'un
عظيم.
Kai.
Ọjọ́ tí gbogbo nǹkan ó dàrú, ẹni tó fẹ́ kú kò lè mọ̀, àwọn èèyàn tó wà nítòsí ẹ̀hún, gbogbo wọn ó dààmú, gbogbo nǹkan ó dàrú.
Allahu akbar.
Ẹni tó ń lọ sí hajj, àwọn ilé ó dààmú, àwọn òun náà ó dààmú.
Bẹ́ẹ̀ ni sà, yóò fi ara lélẹ̀, yóò fi dúkìá lẹ̀, yóò fi gbogbo nǹkan lẹ̀. Allahu akbar. Kò sí irú ilé tó lè nílùú rẹ̀, yóò lọ rẹ́ǹtì lé lọ́hùn.
Àbí ò ti rẹ́ǹtì ilé, yóò lọ jókòó, yóò fara gbolẹ̀.
Allahu akbar. Allahu akbar.
So èèyàn bẹ́ẹ̀ kì í ṣerú ilé tó ní òun ló fẹ́ gbé tó bá débẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lè kó àwọn 10 papọ̀, wọ́n lè kó àwọn 20 èèyàn papọ̀ sínú ilé yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé tó yá sí pé pálọ̀ ẹlòmíì, yàrá ẹ̀ ó tóbi débi pé fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ó lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Wọ́n fún bẹ́ẹ̀dì ẹlẹ́gbẹ̀ẹ́ kan tó yẹ pé tó bá yí rẹpẹtẹ yóò rí bọ́ọ̀lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So èèyàn ni.
Akramakumullah. Ìyẹn ni alákọ̀ọ́kọ́ sà.
Àwọn àwòkọ́ tó wá sọ̀rọ̀ hajj ọ̀nà jì nínú súra ẹ̀. Uzina lil wa'adhin bin nasi fil hajj ya'tuka rijalan. Àwọn èèyàn ó dàgẹ̀rẹ̀.
وهدوا إلى الطيب من القول وهدوا إلى صراط الحميد. إن الذين كفروا ويصدون عن سبيل الله والمسجد الحرام الذي جعلناه للناس سواء العاكف فيه والباد.
Bákan náà lẹ́rìí o, ẹ bá ti débẹ̀, o bá lówó, o bá má ní.
ومن يرد ومن
Wa man yurid fihi bi ilhadin bi zulmin
نذقه من عذاب أليم. وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ìyẹn ni ẹ ibi tó ti wá wọnú hajj ni.
وأذن.
Àmì ìfẹ́ bàbá tó ń ta gbogbo yẹn á máa Naam.
أكرمكم الله.
Ọ̀rọ̀ tí ẹ sọ fún wa yìí, kálukú ti gbọ́ yín pé lẹ́yìn hajj iṣẹ́ tó ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ fún wa ń jò ní kálukú ti bẹ̀rẹ̀ sí gbé. Ẹ jẹ́ ká mọ̀ pé almarkazu mu'assasatun ilmiyatun akhlaqiyya.
Ẹ ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá sọ̀rọ̀ débi tarbiyatu ruh níbi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa ní ìjókòó tá a ṣe ká tó lọlé ọdún. Mímọ̀ markaz, ẹ̀kọ́, ìwà, tarbiyatu ruh, báwo ni markaz ṣe present yẹ kọ́nà jẹ́ àrípẹ́sà?
Àwọn onítàsọ́wòf.
Akramakumullah sa.
Ẹlòmí ò ní súfì ò dáa, kíní kan kí ló ń kọ́ wa? Ẹlòmí sufiyul arzak.
Akramakumullah.
Làwọn ẹlòmí ó fẹ́ fi wájẹ ni, kò mọ máa na tasọ́wòf yẹn. Theosophia.
Akramakumullah sa.
Òun ni tasọ́wòf. Theo, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Sophia, ìfẹ́ Ọlọ́run.
Akramakumullah.
Òun ni tasọ́wòf, ibi tó ti wá nìyẹn. But àwọn ẹlòmíín lè máa mú un tán máa tú o lọ́tọ̀ wípé tasọ́wòf, zuhudu òun ó lọ lọ́tọ̀.
Akramakumullah.
But tasọ́wòf ni àwọn ẹlòmíín pé takashuf òun ni wípé kò má wọ ẹ̀wù gbàgàrẹ̀, má ṣe tasọ́wòf ara ẹ̀ náà ṣe ni.
Wọ́n mú àwọn kíní gẹ́gẹ́ bí taraduf.
Taraduf.
Akramakumullah sa.
Bẹ́ẹ̀ ni. Bàbá wọn lọ ṣe fẹ́ fọ ẹ̀mí?
No.
Bó ṣe fẹ́ fọ ẹ̀mí ni pé ọ̀tọ̀ ni rúhù, ọ̀tọ̀ ni náfùsù, ọ̀tọ̀ ni akilu.
Anakumullah. Akramakumullah sa. Akramakumullah.
Àrúh,
An-nafsu, al-aql. Ọgbà mustalahati ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ó tiẹ̀ wá wọra wọn.
Akramakumullah sa.
Wíwọra wọn tó wọra wọn ní pé tó bá mú wípé nafsu min haythu shahwa,
Akramakumullah sa.
Òun náà ló ń jẹ́ akilu, òun náà ló ń jẹ́ nafsu, òun ló ń jẹ́ rúhù.
Akramakumullah sa.
Min haythu
الروح من أمر الله.
Min amrillah, àṣẹ Ọlọ́run ni.
ولكنه روي عن مالك
Imam Maliki mú wá pé jismun ذو suratin kasuratil jasad.
أنه جسم ذو صورة
Akramakumullah.
Ó mú pé ara ni babara.
والعقل كالروح.
Akilu òun náà dá gẹ́gẹ́ bí rúhù.
وتسمى عقلا من حيث التفكير.
A máa pè ní A máa pè ní akilu.
من حيث التفكير.
Rúhù dẹni. Min haythu tafkir, níbi ìròrí ni ó ti di akilu.
Allahu akbar. Akramakumullah.
Akilu yẹn, tá bá ti ń lo ìròrí téèyàn lọ́pọlọ tó hùwà ọlọ́pọlọ,
Akramakumullah sa.
Rúhù ló ń ṣiṣẹ́, àmọ́ a ní pè ní rúhù ńgbà yẹn, tusamma aqlan.
Akramakumullah.
A máa pè ní làákàyè.
Anakumullah.
وتسمى روحا من حيث حياة الجسم.
Èyí tó bá rí lára báyìí tó mí lókè mí lọlẹ̀, ìgbà yẹn la máa pè pé rúhù wà lára.
Anakumullah. Kai. Anakumullah.
A ní pè ní akilu Rárá.
Akilu lásìkò yẹn. Anakumullah.
وتسمى نفسا من حيث الشهوة واللذة.
Àmọ́ téèyàn bá ti fẹ́ràn adùn púpọ̀, tó mú rárá síbẹ̀, nafsu ni.
Tó mú mọ̀rara sínú ẹ̀. Kai. Anakumullah.
وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا
Inna nafsa ammaratun bisu. Ó wá ní maratib. Nafsu yẹn ó ní maratib tá a fẹ́ lò. Ìwọ onísúfì, ó gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ yẹn. Nafsul ammaratu bisu, Alukurani pè bẹ́ẹ̀ nítorí pé ṣáwà ni.
Akramakumullah sa. Ó ti rò pọ̀ mọ́ àdùn.
Ó ti rò pọ̀ máa dùn, yóò wá pa ẹni tó ní láṣẹ. Ammaratu bisu, yóò wá pa láṣẹ aburú. Ìgbà tó bá ń pa láṣẹ yẹn, nafsu
هي النفس التي تأمر بالمعاصي والشهوات.
yóò máa pa pé máa gbẹ̀ṣẹ̀, máa wá adùn kiri.
وتسيطر عليها النزعات الدنيوية.
So o fẹ́ ṣayé, o fẹ́ ṣayé, nazahatu dunyawiya, òun ni ó máa fi lò.
Allah.
Nafsu nígbà yẹn, tó bá ti gbogbo nǹkan tó ń wá ẹ, o fẹ́ pààyàn, o fẹ́ dáburú, o fẹ́ gé lọ́nà, o fẹ́ ṣe kí, nafsu ló ń lò.
Ammaratu bisu.
Nafsu ammaratu bisu, òun ló ń lò yẹn.
Allahu akbar.
So àwọn afáwa pín
Ní maratib.
Maratib. Nafsul ammaratu bisu ọ̀tọ̀ ni ẹ.
Anakumullah.
المرتبة الثانية.
Almartabatu saniya, òun ni Nafsul lawama, òun ni ẹ̀mí tí ó máa Ṣé o máa bú ẹ yí pé ah, ó ṣe ṣe léyìí, ó ṣe ṣe léyìí.
النفس اللوامة. هي النفس التي تلوم صاحبها على ارتكاب المعاصي.
So tó bá ti ṣẹ̀ṣẹ̀ kan tẹ́bi tí tẹ́mi ẹ ó sọ fún ẹ pé ní tó dẹ̀ ṣe yóò dá o, làwámà ló wà lára ẹ ló ń ṣiṣẹ́ ńgbà yẹn.
وتشعر بالندم والتأنيب.
Nígbà tó bá ń fura mọ̀ wípé ah, ó yẹ kó túbá, kó ṣàbámọ̀ wípé ah, kí ló jẹ́ kó ṣe léyìí, nafsul
Akramakumullah.
اللوامة.
làwámà nìyẹn.
Ẹ̀mí tí ń dáyàn náà nípa ṣe ń kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, conscience.
Akramakumullah sa.
Ẹlẹ́ẹ̀kẹta.
النفس الملهمة.
Nafsul mulhama, ìyẹn ni ó nù ẹ́ ní nǹkan tí o ò bá mọ̀.
هي النفس التي يلهمها الله تعالى فعل الخير.
So Ọlọ́run wa, òun lọ́lọ́run máa ń fi mọ̀, ló máa ń fi kọ́yàn wípé eléyìí ire ni ò ṣe rí, ṣe rí, ṣe rí, ṣe rí.
Allahu akbar. Allahu
وتتأثر بالمواعظ والمذكر.
Tán bá ṣe wáàsí fún ẹ, ó gbọ́.
بالمواعظ والذكر.
Bilmawahib wa zikir, tán bá ẹ́
أكرمكم الله.
Yóò máa gba wá sí.
Yóò máa gba wáàsí.
Ó sì máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà.
الرابعة.
Yóò máa bẹ̀rìn. Ẹlẹ́ẹ̀kẹrin.
النفس المطمئنة.
Nafsul mutma'inna, Alukurani lò.
يا
Ya ayyatuha nafsul mutma'inna turji'i
ila rabbiki radiyatan mardiyya.
Ẹ̀rí pé
وادخلي في عبادي وادخلي جنتي.
Bá tún àyà yẹn kà.
يا أيتها النفس المطمئنة.
Nafsul mutma'inna ó dé ní.
ارجعي إلى ربك راضية مرضية.
Nafsul radiya ó di méjì.
Akramakumullah.
مرضية.
Mardiyatan ó di mẹ́ta.
فادخلي في عبادي وادخلي جنتي.
Ah, ó ní
النفس المطمئنة هي النفس التي تسكن إلى ذكر الله تعالى وتطمئن بذكره وتلتزم بأوامره.
Nafsul mutma'inna, tán bá dárúkọ Ọlọ́run báyìí.
Ala bi dhikrillahi tatma'innul qulub.
Ala bi zikrillahi
Akramakumullah.
ألا بذكر الله تطمئن القلوب.
So ìyẹn.
النفس الراضية.
Nafsul radiya.
خمسة. هي النفس التي ترضى بقضاء الله تعالى وقدره.
Ọ̀lẹ́lẹ́karùn-ún. Ó gba kádàrá pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe.
Allahu akbar.
Ò ní máa wá wà kó wà kiri.
وتستسلم لأمره.
Ó gbàfà fún àṣẹ Ọlọ́run.
Káì.
Ó juwọ́ jù sẹ́lẹ̀ fún. Ó ní máa bọ́lọ́run du steering.
النفس المرضية.
So ẹlẹ́ẹ̀kẹfà bí?
Bẹ́ẹ̀ni sà.
أكرمكم الله. هي النفس التي ترضى ترضي الله تعالى، ترضى الله تعالى عنها.
So Ọlọ́run ó yọ́nú sí.
وتكون مرضية لديه.
Òun náà ó sì yọ́nú, yóò yọ́nú sọ́lọ́run sí nǹkan tọ́lọ́run bá pín fún.
Akramakumullah.
السابعة.
Ẹlẹ́ẹ̀keje.
النفس الشفيعة، أي النفس الكاملة.
So nafsul kamila, ibẹ̀ yẹn làwọn onífàlásífà náà tún lọ.
Akramakumullah sà.
Ibẹ̀ nafsul kamila.
هي النفس التي تصل إلى درجات الكمال.
Ẹ̀mí yẹn ti gòkè.
Allahu akbar.
Òun ti débi òpin.
Kò rí nǹkan kan mọ́.
Kò rí nǹkan kan mọ́ rárá, Ọlọ́run ni.
Allahu akbar.
وتكون شفيعة لأصحابها.
Kò ṣe nǹkan kan mọ́. Ọlọ́run Yóò sì máa ṣìpẹ̀ fáwọn àwọn tó ní.
Allahu akbar.
Àmọ́ pé nafsu kan òní Sufi rọ́ nìyẹn.
Maratibu ni.
Maratibu ni. Kò wá pé nafsu lamara iye báyìí ló, iye báyìí ló ní, ó pín sí mẹ́rin, ó pín sí kìíní, ìkan kan ṣo ló ń dárúkọ.
أكرمكم الله.
Nǹkan hóró kan ló sì ń dárúkọ, ó yá lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ibi tí mọ̀ ẹ́ mọ̀ nìyẹn?
Allah.
Ibi tó gbọ́tà sọ́wọ́fù dé nìyẹn. Tó bá gbọ́tà sọ́wọ́fù yé, tó dẹ̀ fẹ́ pé rẹ ló ní súfì, gbogbo àwọn nǹkan tá à ń wí ó mọ̀.
Bẹ́ẹ̀ni sà. So, níbi tarbiyatu ruh.
أكرمكم الله.
Tarbiyatu ruh ó nìyẹn.
Ẹ̀sà gbogbo nǹkan yìí láwọn ṣe fún wa markaz.
Àfi tó bá yàyà kuyà.
Torí kéèyàn ẹ̀sà kéèyàn kíw tán bì kọ́ wá ní ṣé Ádámọ̀ ń pé kíw nìkan náà kóhùn wọn àfọlọ́hùn mọ́.
Kéwù yẹn ò yé ni.
Akramakumullah. Nígbà tí fúnra ilẹ̀ sọ̀rọ̀ yín pé almarkazu mu'assasatun ilmiya akhlaqiyya.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká mọ̀ pé tó bá ti wọ akhlaqiyya yóò ní tarbiyatu ruh.
Bẹ́ẹ̀ni, bọ̀dọ̀ bá já sí pé ó wá rí pé ẹ̀yìn ṣé wàá dámọ̀ kọ ẹ ní, kò kọ ẹ ní, kò fọlọ́ mọ̀ ẹ́, ta ló wá fẹ́ fọlọ́ mọ̀ ẹ́? Ajá sí pé o ti sọnù.
Allahu akbar.
Torí Sheikh Adam gan,
رضي الله تعالى عنه.
ọ̀pọ̀lọpọ̀ ń wò wọ́n, náhíà ilmiya ni wọ́n wò, wọ́n wo náhíà rọ̀bàníyà.
Akramakumullah.
Tó bá sì ti rìn ní rọ̀bàníyà, wà á bá bàbá wájú.
Allahu akbar.
Bó ṣe rí nìyẹn.
So, bẹ́ẹ̀ èyàn kúrò ní daraja al-muallim, yóò dé daraja murabbi. Torí bí murabbi yẹn náà lè sọ fún wa pé tarbiyatu ruh nínú markazi, wọ́n ṣe fọ́mọ láti tàdírí ni tí ó fi jáde.
Bẹ́ẹ̀ni, àfọmọ tí kò mọ nǹkan tó wá ṣe é, kò tẹ́tí sí ẹ̀kọ́, kò fi ọkàn bẹ́ẹ̀ ẹ̀kọ́ lọ.
Anakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Bẹ́ẹ̀ bá ti jòkó tí bàbá láyé bí ká má dákẹ́ ni. Markazi nísìn gbogbo nǹkan ló wà níbí náà ni bàbá fi kọ́ wọn pé bí náà pè ní markazu ta'lim al-arabi al-islami center.
Tàlímù làárọ̀ bí.
Anakumullah.
Ó gbọ́ lárúbá ayé kó tó gbọ́ ìsìlámù yìí.
Bẹ́ẹ̀ ni sà. So gbogbo nǹkan tẹ́ sí ń kọ́ wa yìí náà, gbogbo nǹkan tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ nínú markazi ń bí ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mawlana Sheikh Adam Abdullahi.
Àtíra tí àfáǹkà yìí.
Anakumullah.
Tíra ò ní ṣe bí tíra tá ń lò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ̀kọ́rárù kíláàsì ni.
Al-uslub al-jadid ala jawharati at-tawhid. Naam.
طلاب السنة الثانية بالقسم التوجيهي في أفريقيا الغربية.
Ọmọ sáyẹ́nsá náà.
Sheikh Adam ló tú ló ṣe. Àwọn ni wọ́n ṣe.
Akramakumullah.
Jawharatu Tawhid odidi orin ni.
Anakumullah.
Rájàzí ni.
Bẹ́ẹ̀ ni sà.
So látòkè délẹ̀ ó fi kọ́ wa ní tawhid.
Akramakumullah.
Sheikh Ibrahim Al-Laqani.
Ó fi kọ́ wa ní tawhid. So ẹlòmíì, ẹni tí ó lọ Saudi, ẹni tó lọ Saudi,
Naam.
tí ó kọ́ ìdádí, tí ó kọ́ gbogbo kìíní nínú ilé kéwú wọn. So tó bá débẹ̀, nǹkan tó bá gbélé lọ́wọ́ ló máa gbà.
Kò ìlàjú kó tó jáde. Akramakumullah. Bàbá Mawlana Sheikh Adam, àlékún kí àlékún gẹ̀ kọ́lọ́n kó máa bá ṣe fún wa. Bismillahi kul wallah.
Bismillahir Rahmanir Rahim.
Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bàbá Mawlana Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run, àlékún ààbò látọ̀dọ̀ Ọlọ́run, àlékún àsọbádé àti yíyá yìí látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa sọ pé òṣèmọ́ fún bàbá Lágége. Àlùbáríkà ọlá Ànábì wa Muhammad. Ẹ̀mí wa balẹ̀ sẹ́ẹ̀ wípé tí bàbá Lágége tọ́lọ́run bá gbàgbé wọn sí wa lọ́wọ́ pẹ̀lú àlàáfíà àtẹ̀mí gígùn, mímọ́, oore, albarka nínú Islamu lẹ Yorùbá yóò máa lò kéní. Babaláyé Ọlọ́run ní ṣe ní àṣemọ́ ẹ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم